Kókó kẹjọ, ìdàgbà. Àwọn ewéko máa ń dàgbà ní gbogbo ọjọ́ ayé wọn àti àkókò wọn, ṣùgbọ́n àwọn ẹranko wọ́n ní ibi tí wọ́n máa ń dàgbà dé kí wọ́n tó dáwọ́ ìdàgbàsókè dúró. Kókó kẹsàn-án níbẹ̀, ètò ara títò àti ara gíga, èyí tí à ń pè ní organ system. Àwọn ewéko wọn kò ní ètò ara títò kan tààrà bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ní xylem àti phloem. Xylem yìí ni wọ́n ń lò láti fi ṣe gbígbé omi sókè sódò. Phloem yìí ni wọ́n ń lò láti máa fi gbé oúnjẹ sókè sódò ní àgọ́ ara àwọn ewéko. Ṣùgbọ́n àwọn ẹranko wọ́n ní ètò àti gíga ara èyí tí ó gbòòrò dáradára. Gbogbo nǹkan ló wà lẹ́sẹlẹ́sẹ, bí àwọn sẹ́ẹ̀lì ṣe wà, bẹ́ẹ̀ ni àwọn tíṣù wà, bẹ́ẹ̀ ni àwọn ọ́gánù wà, bẹ́ẹ̀ ni àwọn sísítẹ́ẹ̀mù náà tí wọ́n wà, tí gbogbo wọn sì ń ṣiṣẹ́ wọn ní ìṣísẹ̀ntẹ̀lé. Ní àpẹẹrẹ wọn ni a ti ní ètò ẹ̀jẹ̀ tá à ń pè ní circulatory system, níbẹ̀ la ti ní ètò èémí ní èyí tá à ń pè ní respiratory system.